بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Àní ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Bá lówó bá ò ní ká ṣe sùúrù. Bá bímọ bá ò bí ká ṣe sùúrù. Àní bá kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù. Bá nípò bá ò ní ká ṣe sùúrù. Ìrántí Olúwa náà ni ẹ jẹ́ ní. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi alladhi hadana lihadha وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على خير الأنام بشير نذير نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run jàmá, ọba tí ó fẹsẹ̀ wa lójú ọ̀nà yìí, tí sọ pé àbí agbára àbí ète kan látọ̀dọ̀ wa, tí ìbá ṣe pé owó ọba mi ló fi wá mọ̀nà àtẹrù tí mọ̀nà. Adúpẹ́ lọ́dọ̀ ọba náà. Ọlọ́run ò lẹ́yìn ìmọ̀nà wa dákun má sọ wá nù. Àdánwò tí ó bá wa tó fi di pé a kó lórí agbọ́nrin tá a wà yìí, Ọlọ́run má fi kan ẹnì kọ̀ọ̀kan wa, àtẹ̀yin tẹ́ ń wò mí, àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi ń bẹ̀ wò. Lẹ́yìn ọpẹ́, atọrọ ọ̀pọ̀lọpọ̀ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fúnṣẹ́ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ọba mi fi sáná sí gbogbo ayé. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fánàbí, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàhábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn tẹ̀lé wọn tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fi kán gbogbo ẹni tí ó tún máa gbéṣẹ́ lórí ìlànà ní títí di ọjọ́ tálùkì ó yàmà, ọjọ́ ìdájọ́ nù, ọjọ́ tí gbangba ó dẹkùn tí kedere ó bẹ́ wò, ọjọ́ ẹ̀san, ọjọ́ káwọ́ sẹ́yìn ìrójọ́ níwájú Ọlọ́run, ọjọ́ tọ́lọ́run pè ní yawma tubila sarair, ọjọ́ tí gbogbo ń tẹ́ ń bò ní àbí gbogbo ń tà ń bò ní tí ó bọ́ sí fètètè, tí ó bọ́ sí gbangba. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, tẹ́ láǹfààní àti máa gbọ́ mi àbí máa wo abẹ́ntí ẹ̀ tún padà máa gbọ́. Mo kí wa ní okú Islam, òkúta padà kíra wa nílé ìdẹ̀ra tá ń jẹran rẹ̀ nìhun náà ní àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, Ajẹ́ ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní albarka yìí ní ìbùkún kí ọmọ bá kó wá. Ẹ káàbọ̀ sórí agbẹ́rin adhkar nabawi, al-adhkar annabawiya. Ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo ẹ̀yin àlùfáà wa látòkè dókè, látọ̀dọ̀ àwọn bàbá wa dókítà àgbà ní Markaz Ta'lim al-Arabi bí Madinati Sakete, látọ̀dọ̀ wọn fi kárí gbogbo dakatir nínú ọgbà ilé ẹ̀kọ́ nì. Bákan náà ni ní Ansar al-Islam, gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kí a mọ̀ dá fún wọn. Bàbá wa Sheikh Thani, bàbá ẹlẹ́rọ, Ọlọ́run jẹ́ kí a mọ̀ dá fún wọn. Bàbá wa Sheikh Abdulaziz Hidir Adélọ́wọ̀, Ọlọ́run jẹ́ kí a mọ̀ dá fún wọn. Bàbá wa Sheikh Adam Abdallah Al-Aluri, Ọlọ́run jẹ́ kí a mọ̀ dá fún wọn. Bàbá wa Sheikh Muhibuddin Yusufu, Ọlọ́run jẹ́ kí a mọ̀ dá fún wọn. Àwọn bàbá wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fi dọ́dọ̀ àfáà mi Sheikh Ahmed Al-Fatih Miftahu Elégbèdé Àmọ̀wó Abu Rafi'a, Ọlọ́run jẹ́ kí a mọ̀ dá fún wọn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ fi dọ́dọ̀ bàbá wa Sheikh Muhammad Ismail Elégbèdé bákan náà Ansar al-Islam, Ọlọ́run jẹ́ kí a mọ̀ dá fún wọn. Gbogbo àwọn bàbá bẹ́ẹ̀ tí wọ́n ti lọ, àwọn ìyá akíwú láwọn ọ̀dẹ̀dẹ̀ yìí tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kí a mọ̀ dá fún wọn. Gbogbo àwọn tí wọ́n wá rólé ń bẹ̀, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo kí bàbá wa Dr. Abdulrahim Sheikh Thani tí mo fi ọ̀wà tí àpọ́nlé dákọ̀ wọn, tí wọ́n ń tukọ̀ ètò ní ẹ̀yìn, akíyìn púpọ̀, kò ní sun yín, kò ní rẹ̀yìn, ọba mi ò ní pòwọ̀n ọ̀ràn yín ṣẹ́. Ẹ máa ṣe é gàba, ẹ máa tẹ̀ wájú bẹ́ẹ̀. Mo wá kí àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé àwọn ọmọ bàbá wa Alhaja Muhammadu Saifuddin Zakariyahu Àríkọ́ṣe Súpà Kẹlẹ́lẹ́ nílùú Porto Novo, Ọgbónú Àjàṣẹ́ lórílẹ̀‐èdè Benin Republic. Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún bàbá náà àtàwọn ìyá tí wọ́n ti lọ ń bẹ̀. Àwọn kí àwọn ọmọ tí wọ́n gbéṣẹ́ yìí lọ́wọ́, a kí yín púpọ̀. Ọba tó lẹ̀san lọ́dọ̀ yóò bá wa san yín lẹ́san níhìn ayé, nínú sàárè àti lọ́la àlùkìyámà. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹ̀yin tọ́já sí pé ẹ̀yin la mójú ẹ̀rọ ní àyìn lẹ́ ń tẹ̀ sókè, tẹ̀ sílẹ̀, yí sọ́tún, yí sósì, gbogbo ẹ̀ fi ń rí kedere, ní fi ń rìnrìn gidi, ní fi ń já geere lọ́dọ̀ tẹ̀yin tẹ̀ ń wó abẹ́ ń gbọ́. Akẹ́yìn náà àkàndò ní mú ọwọ́ náà, ilé àtọ̀nà yín ò ní dàrú. Gbogbo apáta àjọba ń bí ó ti lérè níwájú Ọlọ́run. Mo wá kí gbogbo àwọn àfáà, nítorí ọmọ kéwú lèmi, àwọn àlùfáà wa tí wọ́n ń gba agbọ́nrin ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá yìí níbi ó ti bẹ̀rẹ̀ débi tí ò ní lópin. Mo kí yín, Ọlọ́run bá wa kí yín, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run lọ́ba ẹ̀san. Kò sẹ́san kan lọ́dọ̀ ẹnìkan tí ó san yín bí kò sọba mi tó rán yín. Jazal àwòfá ìbẹ̀ lọ́dọ̀ ọba mi, ẹ̀san tó kún kẹ́kẹ́kẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ìmọ̀ yín Ọlọ́run má jẹ́ ọjọ́bà. Ojú ẹ̀ fi ń wo tíra ò ní fọ́, ahọ́n náà ò ní lọ, ẹnu náà ò ní wọ́, ọpọlọ tẹ̀ ń kó sí tẹ̀ fi ń wá wí fún wa, tẹ̀ fi ń sọmọ aráyé láǹfààní kò ní doríkodò. Bó ti wù kí màá yín ọwọ́ àpọ̀ tó, tàwọn ọmọ yín ó ju ti yín lọ. Ọlá ìpé méjì Ọlọ́run. Tọ́ àtúndé lọ́jọ́ tòní lábẹ́ àṣẹ ìyẹn àlùfáà wa ọ̀rọ̀ ànábì. Ẹ̀rí azkar tàǹbùn ara wa lórí ètò yìí. Mo wí fún wa ń jò ní wípé ẹ má fojú kọ jẹ́ nǹkan wò ó, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú, nítorí ó ṣe ńlá Muhammad kò ní sọ kínní kan fún wa kó má jásí pé àǹfààní ní mbẹ̀mbẹ̀. Ẹ jẹ́ wò nínú Al-Qur'an tá a fi mọ ọlá tí ń bẹ fún ká máa bẹ lọ́hùn, ká máa ráàyè ìjókòó ṣàdúà, nítorí ọlọ́lá púpọ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Àmọ́ ọláwò ní ń bẹ fún, àmọ́ gbígbọ̀ngbọ̀n rẹ̀, àmọ́ pàtàkì rẹ̀, àmọ́ bó ti ní ìtó, àmọ́ bó ti nípọn tó. Ó yẹ ká lè máa sọ fún wa nípa eléyìí nì. Tí a bá wo ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Al-Qur'an, Ọlọ́run ń jẹ́ òye wa wípé wala dhikrullahi akbaru nínú Suratul Ankabut àyà 45 àbámbẹ̀. Tàbá tó wọ́n wọnú Suratul Baqara lókè lọ́hùn, Ọlọ́run ní fadhkuruni adhkurukum, ẹ rántí èmi Ọlọ́run.
Mo ní ìrántí Ọlọ́run ọba làgbà oore. Ọlọ́run wá ń jẹ́ òye wa níbi ìrántí Ọlọ́run ọba yìí. Ó ní wadhkur rabbaka fi nafsika tadarruan wa khifatan duna al-jari àbí wa duna al-jari minal qawli bil-guduwwi wal asal. Jama, eléyìí ń jẹ́ òye wa wípé ìmáa ṣàzkárì yìí kò má riwo lọ́wọ́, ìmáa ṣàzkárì yìí kò mú àìpọn lọ́wọ́, ìmáa ṣàzkárì yìí kò mú ká ní ọmọ làkejì wa àbí aládùúgbò abẹ́ni àjọ wà ládùúgbò kan àbínú ilé kan ní lára. Ọlọ́run tó wá jẹ́ òye wa wípé gbogbo ẹni bá rántí Ọlọ́run tí ń ṣàzkárì, óò Ọlọ́run tọ́jú nǹkan dè wá o. Tẹ́ bá wọnú àmọ́ Suratul Ahzab kọ́nu bí tọ́lọ́run ti ní wadhakirina Allaha kathiran waz-zakirati a'adda Allahu lahum maghfiratan wa ajran azima. Bẹ́ẹ̀ ni Suratul Ahzab náà àbá ń bẹ̀ àyà 35. Jama, eléyìí ní fi hàn wá wípé ìmáa ṣe àzùkárì yìí àṣàṣe Ọlọ́run ni. Lànàbí fi sọ fún wa wípé mímáa bẹ lóhùn ìjọsìn ni. Nítorí tá a bá wọnú Suratu Ghafir, Ọlọ́run ní wa qala rabbukum ud'uni astajib lakum. Ọba mi, ọba yín, ọba gbogbo ayé, ó ní ẹ pè mí, wọ́n dá yín lóhùn. Gbogbo àwọn àtikárì táwa ń bọ̀ra wa yìí bẹ́ lọ́hùn ni, àdúà ni, àdúà ni. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu dhkuru llaha dhikran kathira wasabbihuhu bukratan wa asila. Ìrántí Ọlọ́run. Tó ẹ wá jẹ́ lọ lágbẹ́rin báàbù ma yuqalu inda an-nawmi, ká bá bẹ̀ wọlé lọ́jọ́ tòní. Àwọn àdíkìrí tí a máa ṣe níbi pé a fẹ́ lọ fi hàn lébùsùn. Mo ní wa níran rẹ̀ ń jò ní bẹ́ẹ̀ làwọn ìpè ń wọlé lórílẹ̀‐èdè àti lórílẹ̀‐èdè bòmíì. Mo sì ti jẹ́ òye wa ń jò ní wípé ẹ jẹ́ á lọ sórí YouTube ká lọ tẹ Sunna TV Yorùbá. Gbogbo ń tàn wí yìí, gbogbo ìran àfáà tí ń wá sórí ètò yìí, ẹ bá wọn pàdé ńbẹ̀. Ẹ láǹfààní àti gbọ́, ẹ láǹfààní àti kálẹ̀. Mo sì wí fún yín náà wípé bẹ́ẹ̀ bá ń wo direct náà, ẹ lè kálẹ̀ lórí fóònù yín náà, yóò wúlò fún yín. Ẹ bá wọlé dààmú lórí pé ẹ fẹ́ ká fídíò, ẹ ká ọ́díò nì. Tẹ́ ẹ bá ń ka nípele ìṣẹ́jú mélòó mélòó, yóò wúlò fún yín kọ́dà láti tó fi ránṣẹ́ sáwọn ọmọ lókè òkun. Àti pé ojúlé iṣẹ́ yìí ọ̀kálẹ̀ okoko Sunna TV Yorùbá, ọlọ́mọdé iléeṣẹ́ náà ò jóná láéláé. Gbogbo àwọn alátìlẹ́yìn ètò ní ẹ̀yìn, ọlọ́mọdé ọ̀rẹ́ wọn, mọ́jọ wọn orílẹ̀ ọlá ìpín méjì Ọlọ́run. Eléyìí ló tún mú mi lọ́bẹ̀ díẹ̀ ní títorí wípé Ọlọ́run ń jẹ́ òye wa lórí pé àwọn kan ń bẹ tí wọ́n yìí fi gbogbo òru wọn sùn. Ọlọ́run sọ̀rọ̀ wọn ní tatajafa junubuhum anil madaji', wọ́n yìí fi gbogbo òru wọn sùn, ìhà àwọn yìí pẹ́ lórí ibùsùn títí lọ. Wọ́n sì sọ̀rọ̀ ẹnìkan fanabi Muhammad sallallahu alayhi wa sallam wípé bọ́bá ti fi hàn lébùsùn lẹ́yìn ìṣá yìí, ó di àsàlátù khairu minan naumi, kékeré nke àkùkọ ńkọ ilẹ̀ mẹ́kó tó dìde. Anábìnrin tó bá rí báwọn orí fẹ́ ẹni bẹ́ẹ̀, àṣẹ ìtọ́ni ó tọ̀ sí ní etí méjèèjì, àṣẹ ìtọ́ni ti tọ̀ sí ní ihò etí méjèèjì. Kí wọn náà má bàa sínú ẹni táṣẹ ìtọ́ni tọ̀ sí ní ihò etí méjèèjì, má fi gbogbo òru sùn mọ́. Bá a bá ń wí má dàbí ìdààmú lọ́dọ̀ ẹlòmíì. Má fi gbogbo òru sùn mọ́. Ó ń sẹ́ńlá Muhammad, Ọlọ́run yáfi rẹ̀, ó forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jí, èyí tó ṣẹ̀ ṣáájú, èyí tó ṣẹ̀ kẹ́yìn, èyí tí ó ṣẹ̀, Ọlọ́run ti yáfi rẹ̀. Tòun ti bẹ́ẹ̀. Ìmọ̀ dìde lóru yẹn náfìlà, ọyẹn náfìlà fábàdà ńjọ́ kan, gbogbo ẹsẹ̀ rẹ̀ méjèèjì wú. Ìyá wa Aisha, ìyá albarkẹ́ni radiyallahu anha, ó ní ìrà nàbí, èmi ló ṣe tó ń dààmú tó báyìí, ṣé bọ́lá òun ti forí jì ọ́ yányán? Ó ní bẹ́ẹ̀ ni ọba mi ṣe bẹ́ẹ̀, ṣé kò wá yẹ kí n jẹ́ ẹrú kan tí ó máa dúpẹ́ fún Ọlọ́run ni? Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nítorí bá a ti ń wí tó náà, ẹlòmíràn wọn pé tó àsìkáàr Ẹlòmíì ọgbọ́lá fún kọ́mọ pàtàkì rẹ̀, ọgbọ́lá fún ọ̀fọ̀, ọgbọ́lá fún ògèdè, ọgbọ́lá fún àyájọ́, ọgbọ́lá fún àásán. Ẹ gbọ́, àwọn nǹkan tẹ́lòmíì gbọ́lá fún nu. Èyí tó fi jáde ní láàárọ̀ tí ó ní bisimilahi tawakkaltu ala Allahi wàlà hawla wàlà quwwata illa billah, yóò máa retí àbùsárí tí ó bùsárí kó tó jáde, yóò máa retí èyí tí ó tẹ̀sọ́wọ́ tí ó wàá fẹ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ó ń ṣe látijọ́ yìí náà kò jọra wọn, òun mẹ́tàmá mẹ́tàmá náà ni. Ẹjẹ́ kò ń bẹ́ẹ̀, ẹjẹ́ ṣe kí ni, ẹjẹ́ kò ń bẹ́ẹ̀. Ẹlẹ́kùn bẹ́ẹ̀ yẹn ọba jọ́sàkà kọjọ́ sàkà, bí ọba jósòkò kọjọ́ sòkò, ọ̀sàkà nsókò ọ̀yọ́mọ èèyàn. Nítorí tún bẹ lọ́dọ̀ ẹ̀yin àfáà míì náà, èyí tó yẹ kẹ́ ẹ fi àdúrà mọ́ àwọn èèyàn, kẹ́ ẹ fi azkar nabawi yìí bọ́ wọn, ẹ ní sẹ́yìn ni. Ẹ tún gbé ọṣẹ ọlọ́fọ̀ lé wọn lórí, ẹ gbé ètò ọlọ́fọ̀ lé wọn lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ tún gbé kinní kan fún wọn pé kí wọ́n máa pọ̀fọ̀ kan lé lórí inú ilé láàárọ̀. Ẹ gbé kinní kan fún wọn pé kí wọ́n máa jẹnu wúyẹ́wúyẹ́ lé lórí. Ẹ bá lè yín lọ́dọ̀ àná Muhammad. Gbogbo àwọn bàbá àlùbáríkà lánàá, àwọn ìyá àlùbáríkà, wọ́n máa ṣe é, wọ́n máa ń fi gbogbo àlámọ̀rí wọn tì sọ́dọ̀ Ọlọ́run ni. Wá gbọ́ mi láàrin ni. Wọn wá sọ fún wọn pé bàbá ma ògùn orí fífọ́ láti júwe fún yàn tí ọ̀sẹ̀ bọ́ ń bẹ̀, bísímìlà. Ọmọ ògùn nínú rẹ̀ láti júwe fún yàn tí ọ̀sẹ̀ bọ́ ń bẹ̀, bísímìlà. Má gbé ta fún ara wọn, má dà á pọ̀. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, oúnjẹ oyè wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí a bá dórí ibùsùn wa lálẹ́ láti sùn, kárí pé a ṣàlùwàlá. Tá a bá wá ṣàlùwàlá, ká wá gbọ̀n ibùsùn wa ká tún ṣe dáadáa. Tá a bá wá tún ṣe dáadáa nínú ìṣe látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Alá Muhammad jẹ́ nìkan tó já sí wípé ìyá wa Aisha ń jẹ́ oyé wa wípé Alá Muhammad máa pa ọwọ́ rẹ̀ méjèèjì pọ̀ báyìí bí mo ti ṣe yìí, yóò wá fẹ́ atẹ́kùn sínú ọwọ́ náà. Ẹ gbọ́, tó bá tẹ báyìí, thumma nafatha fihima faqara fihima qul huwa Allah, qul a'udhu bi rabbil falak wa qul a'udhu bi rabbin nas. Lẹ́yìn náà yóò wá fi ọwọ́ náà ra gbogbo ibi tí ọwọ́ náà bá dé lára. Mo sẹ́ńjò ní iná kò yé ẹlòmíì. Bàbá mi kan wọ́n pè mí, wọ́n ní àhá àbá ìkúyà wọ́n sì ń wù ọ́ tó sífìlà tó ń fi ọwọ́ ra orí àti ara. Mo ní bẹ́ẹ̀ ni sunna ní Muhammad nígbà bá fẹ́ lọ sùn. Nígbà tí ó ṣe lá Muhammad bá tẹ ọwọ́ rẹ̀ méjèèjì báyìí, tó fàdékùn sínú rẹ̀ púẹ̀, yóò wá ṣe bisimilahi Rahman rahim, kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi Rahman rahim, kul a'udhu bi rabbil falaq, min sharri ma khalaq, wa min sharri ghasikin idha waqaba, wa min sharri nafathati fil 'uqadi, wa min sharri hasidin idha hasada. Bisimilahi Rahman rahim, kul a'udhu bi rabbin nasi, malikin nasi, ilahin nasi, min sharri alwaswasil khannasi, alladhi yuwaswisu fi sudurin nasi, minal jinnati wan nasi. Yóò wá fi ọwọ́ náà ra gbogbo ibi tí ọwọ́ náà bá dé lára, yóò fi rọ̀gbọ̀ ara títí lọ dé ẹsẹ̀, fi pa àwọn ibi tó bá dé lẹ́yìn rẹ̀. Má dàá pọ̀ o, má ṣe mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ẹ̀kan náà o. Yóò ṣe lákọ̀ọ́kọ́ báwọn, yóò tún ṣe lẹ́lẹ́kejì bẹ́ẹ̀, yóò tún fi ra ara náà, yóò tún ṣe lẹ́lẹ́kẹta bẹ́ẹ̀. Ẹnìkan ń béèrè wípé sóun lè dàá pọ̀, òun lè ṣe kúlọ̀ aláwọ̀ mẹ́ta, bìrẹ́bì falaki mẹ́ta, bìrẹ́bì nọ́ọ̀sì mẹ́ta, ń ó ṣe lámù ọmọ òṣè báwọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ń jásí pé ó fi ọwọ́ ra ara lẹ́ẹ̀mẹ́ta, ó bá parí alákọ̀ọ́kọ́ ó ṣe, ó fi pa gbogbo ara náà lọ délẹ̀. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, ó tún fi ra gbogbo ara náà lọ délẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta náà bẹ́ẹ̀, ó tún fi pa gbogbo ara náà lọ délẹ̀. Àwọn ọmọ tí ò tí ì lè ṣe ni ẹ̀yẹ ká sọ́wọ́ yín, ẹ fi ra àwọn ọmọ yín lára.
Kí wọ́n lè máa bẹ nínú odi ìṣọ́ Ọlọ́run. Ẹ̀rí tó bẹ́ẹ̀ tí wá látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nítorí wípé kókó leegun Yéṣu kù báyìí leegun àgbàdo, ká sọ̀rọ̀ kọ́ lẹ́rìí inú náà lẹ́gun èèyàn títọ́ tí ó fi dúró wámúwámú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí ẹ bá fi ìhà lé ibùsùn yín o, ẹ ṣe gbólóhùn Allahu Akbar nígbà 33. Bákan náà ni gbólóhùn Subhanallah ẹ ṣe nígbà 33. Gbólóhùn Alhamdulillah ẹ ṣe òun náà nígbà 33. Nínú ẹgbàá wa míì ó ní ká ṣe gbólóhùn Allahu Akbar nígbà 34 sallallahu alayhi wa sallam. Gbogbo eléyìí látọ̀dọ̀ Ànábì Muhammad. Wáyé nígbà tí a bá fi ọ̀tún wa lébùsùn, tá a bá kọ́kọ́ dùbúlẹ̀ lórí ibùsùn wa, yálà orí ẹní ni, orí bẹ́ẹ̀dì ni, orí rọ́ọ̀gì ni, orí kápẹ́tì ni, orí àtàyèsí tẹ́tẹ́ sínú ilé yẹn náà ni ẹ fẹ́ fi hàlẹ́, àbórí sẹ́mẹ́ǹtì ń bẹ̀rù náà, àbí lọ́dọ̀ wa lábúlé bóyá inú lẹ́lẹ̀ níbi tí a fi ìgbọ̀nsẹ̀ màlúù tó ṣe nì náà, ó tún kó láwọn àbìkan lọ́dọ̀ wa lábúlé, ẹ fẹ́ fi hàlẹ́ ibùsùn yín bẹ̀rù, ẹ kọ́kọ́ fi hà ọ̀tún lébùsùn. Sunna na Muhammad káwé gbólóhùn bismika Allahumma amutu wa ahya, ó tún wá ní bismika Allahumma ahya wa amutu. Ẹ̀rí nígbà náà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fẹ́ ká máa jẹ kùrùsí yìí lẹ́nu, a máa ka ayatul kùrùsí. Bákan náà aya méjì tó gbẹ̀yìn Suratul Baqara, èyí tó bẹ̀rẹ̀ láti amana rasulu bima unzila ilayhi min rabbihi títí lọ dé fansurna alal qawmil kafirin. Tẹ́ bá gbé Kùránì ẹ̀rí Quran chapter 2 verse 285 and 286. Quran chapitre 2 verset 285 286. Aya méjèèjì tó gbẹ̀yìn Suratul Baqara ẹ̀ bá ń bẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, abala adhkar nabawi náà lawa tá a pè ní al-adhkar an-nabawiyya látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Láìpẹ́ wọ́n tún gbìyànjú àti tún ṣe gàba, ṣùgbọ́n nínú tá a kà nígbà bá fi àlébùsùn ẹjẹ́ mẹ́lẹ̀ yìí wá kẹ́ ẹgbàá fi kún mẹ́, òun náà ni bismika rabbi wada'tu jambi wa bika arfa'uhu in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihin. Ẹ tó bá ń bọ́ lẹ́ẹ̀kan sí, ẹ ti fi àlébùsùn ọ̀rẹ́dì nínú àwọn tẹ́ tún ká ẹni bismika rabbi wada'tu jambi wa bika arfa'uhu in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihina. Gbogbo àwọn tí ń gba ọ̀rọ̀ wá látọ̀dọ̀ Ànábì Muhammad ni wọ́n pa wọ́pọ̀ sí, wọ́n pẹnu kò sí, ẹnu wọn kò sórí ẹ̀. Ǹjẹ́ kí n rẹ̀ ń gbẹ díẹ̀ kó tó di wípé a tún máa ṣe gàba. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Ìyá bàbá, àǹtí bùrọ̀dá, alhaji alhaja, alfa ìmáàmù àti lèmọ́mù, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Bá a lówó bá a ní ká ṣe sùúrù, bá a kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù, bá a bímọ bá ò bí ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Bó wọ́n pé ìrántí Olúwa mi lágbá oore, ìrántí Olúwa mi lágbá oore.
Àní ìrántí Olúwa mi lágbà oore, ìrántí Olúwa mi lágbà oore. Bá ní bá ò ní ká ṣe sùúrù, bá a kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù, ìrántí Olúwa mi lágbà oore. Wala dhikrullahi akbaru. Tó a tún ṣe gàbà báyìí gẹ́gẹ́ mo ti wí lẹ́ẹ̀kan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam onígbà bá fi àlébùsùn àsìkáàrì tí mo mú wá ní ẹtún bá ń gbọ́. Bismika rabbi wada'tu jambi, ẹ̀gbọ́, wabika arfa'uhu, in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihin. Nínú tá a kà nígbà bá fi àlẹ́ ibùsùn nù. Èyí ló lọ báwọn. A máa wá ṣẹ́gà bàbá yìí àwọn adhkar tó já sí wípé aláǹfààní ká wí lówùúrọ̀, aláǹfààní ká wí lásàálẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo ìdánilẹ́kọ̀ọ́ yìí ẹ dákun ní títorí Ọlọ́run, ẹ dè é mọ́lẹ̀ dáadáa, kẹ́ẹ̀dẹ̀ máa lò ó. Ẹ má fojú kọjá nǹkan mú, àbí ẹ má fojú kọjá nǹkan wò ó, ẹ má fọwọ́ kọjá nǹkan mú. Ẹ pàtàkì rẹ̀ nítorí wípé àwọn nǹkan míì tọ́lọ́run dá, àwọn náà ń ṣàfọ̀mọ́ Ọlọ́run, wọ́n ń ṣe síkìrì. Ọlọ́run ní inna sakharna al-jibala ma'ahu yusabbihna bil-ashiyyi wal ishraka. Àrínú Suratu Sad. Ọlọ́run jẹ́ oyè wọn bẹ̀ ń wípé àwa ni àwa la ṣe rọ̀, àwa la fi rọrùn sí i. Kí la ṣe rọ̀? Aljibala. Wọ́n wà nù ntí ọmọ ṣàfọ̀mọ́ Ọlọ́run tó jẹ́ sí pé àwọn náà ń ṣe síkìrì, wọ́n ń ṣe tòórọ̀, wọ́n ń ṣe ti àṣálẹ́ kórùn ó tó wọ̀. Ẹ̀rí aláṣíyù lọ́dọ̀ àwọn elédè, àwọn alùlógà, àwọn àfáà àwọn elédè, ọmọ kíwù lajẹ́ lábẹ́ wọn. Wọ́n ní ma bayna zawal shamsi wa ghurubiha, òun ni tí ń bẹ láàrin nígbà tí òòrùn bá ti yẹ̀ kó láàrin gbùngbùn sí ọlọ́wọ́, ní tí ń bẹ láàrin òun ni al-ashiyu. Bákan náà wọ́n jẹ́ oyé wa nínú ọ̀rọ̀ ni wípé ìtọ́lọ́hún jẹ́ oyé wa ń bẹ̀ ni wípé àwọn àdìkárì ìrọ̀lẹ́ nì ó ti bẹ̀rẹ̀ látẹ̀yìn àlásàrì sí magrib. Àwọn àdìkárì ìrọ̀lẹ́ nù lẹ́yìn àlásàrì sí magrib. Àwọn tó ti mú olókùnkùn tí wọ́n ń ṣe kọjá lọ́dọ̀ wọn rí, wọ́n ń ṣe náà ni. Wọ́n wá fẹ́ káwa náà káwa nù wọn. Látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu anhu wa bá albarka yìí, wọ́n ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam, man qala hina yusbihu wa hina yumsi subhanallahi wa bihamdihi mi'ata marra lam ya'ti ahadun yawm al-qiyamah bi afdal mimma jaa bihi, bi afdala mimma jaa bihi illa ahadun qala misla ma qala aw zada. Rawahu Muslim. Ẹ gbọ́, Abi Hurairah sọ fún wa wípé ó ń sẹ́ńlá Muhammad jẹ́ oyé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìsọkùnrin ìsọbìnrin tó sọ gbólóhùn tí ń bọ̀ wáyé lówùrọ̀, kí ni gbólóhùn náà? Subhanallahi wa bihamdihi, subhanallahi wa bihamdihi, subhanallahi wa bihamdihi. Ó sọ gbólóhùn ni ó wí, ó para rẹ̀, ó rẹpẹtì ẹ̀, ó rìpítì ẹ̀ nígbà 100. Wọ́n ní ẹnìkan ò ní wákọ́ lọ́lá tó àbí jù lọ, àyàfẹ́ tó bá wí tó wí ní àbáwá wí jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ àlùkìyámà. Bọ́bá wá rí bẹ́ẹ̀, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bó o láti sẹ́wọ́n táwa náà ní gbìyànjú ká máa wí. Bákan náà, Látọ̀dọ̀ bàbá wa Abi Hurairah yìí náà ni wọ́n ní arákùnrin kan wá sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá sọ fún Ànábì wípé kò sí ńgbà tí àkèké àbí àwọn nǹkan tí ń ṣe ní sùtánì tán bá rí òun wọ́n sà máa ń sàn òun náà ni. Ànábì ní tó bá já sí wípé òun gbólóhùn tí ń bọ̀ wáyìí ni òun ní lálálẹ́ lálálẹ́ ni kíní ni máa ń ṣẹlẹ̀ sí. Ànábì Muhammad ní tó bá já sí pé òun gbólóhùn tí ń bọ̀ wáyìí ni wọn à ní lè ṣe ọ́n sùtá kẹ̀kẹ́. Kí ni gbólóhùn náà? A'udhu bikalimati llahi tammati min sharri ma khalaqa. Ẹ gbọ́, a'udhu bikalimati llahi tammati min sharri ma khalaqa. Gbogbo ẹni bá ń wí gbólóhùn ní ti fi ń ṣe adhkar tó mú lókùnkúndùn tí ń ṣe, gbogbo àwọn nǹkan tí ń ṣe ní sùtá ni wọn à ní lè ṣe ń sùtá. Wàláhi alazim, wọn à ní lè ṣe ń sùtá. Tọ́ tọ́wọ́ rí báwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn adhkar ojoojúmọ́ láàárọ̀ àti ní àṣálẹ́ lòun náà. Bákan náà látọ̀dọ̀ bàbá wa Abi Hurairah yìí kẹ́ náà, ó àwọn bàbá yìí ṣe é pọ̀, ọlọ́mọba ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wa. Wọ́n ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ nìkan nígbà lẹ́bàá mọ́, Ànábì ó ní Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Ẹ gbọ́, Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Alámàmá máa wí bẹ́ẹ̀. Wa iza amsa, nígbà tó bá wá dìrọ̀ lẹ́tílẹ̀ bá rọ̀, alámàmá ó tún wí báyìí wípé Allahumma bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Ẹ gbọ́ dáadáa. Allahumma bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Ẹ jẹ́ n tó méjèèjì wí dáadáa. Lówùúrọ̀ bí ti máa ń wíre o. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahaya wa bika namutu wa ilayka nushur. Lówùúrọ̀ nìyẹn. Tó bá wá di ìrọ̀lẹ́ yóò wá pé Allahumma bika amsayna wa bika nahaya wa bika namutu wa ilayka nushur. Ẹtún gbọ́n náà lẹ́ẹ̀kan sí nírọ̀lẹ́. Allahumma bika amsayna wa bika nahaya wa bika namutu wa ilayka nushur. Látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn àgárì yìí ni wọ́n láǹfààní wọn. Gbogbo ẹ̀ pátá ni wọ́n ní àǹfààní wọn tí wọ́n ti ń bẹ lára wọn látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn àgárì ojoojúmọ́, bàbá wa ọ̀rẹ́ ànábì Abubakar Siddiq, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún bàbá yìí. Wọ́n ní Abubakar ń sọ fún sẹ́ńlá Muhammad báyìí, ó ní ya Rasulallahi murni bikalimati aquluhunna iza asbahtu wa iza amsaytu. Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin náà ẹ béèrè lọ́dọ̀ àwọn àfáà, ẹ̀yin àlùfáà tí wọ́n bá wá bí yín, ẹ má sàwọn ẹ̀ bùn wọn. Bàbá Abubakar olódodo ni, ó ní ya Rasulallahi, mo pèrè wọn sẹ́ńlá Muhammad òjíṣẹ́ Ọlọ́run ẹni ọba mi fi sẹ́rán. Murni bikalimati aw murni bikalimatin aquluhunna iza asbahtu wa iza amsaytu. Ó ní pa mí láṣẹ, kọ́ mi, fi mà mí, sọ fún mi àwọn gbólóhùn kan tí màá wí nígbà ń bá jí lówùúrọ̀, tí bá wọn bẹ láyé tílẹ̀ tó rọ̀ bá mi láyé, àwọn gbólóhùn tí màá wí, òjíṣẹ́ Ọlọ́run fi mà mí, pa mí láṣẹ rẹ̀, kọ́ mi, jẹ́ mọ́. Ẹ̀yin náà fẹ́ mọ̀ bẹ́ẹ̀ náà ni èmi náà ò ní sàhún rẹ̀. Ànábì wá sọ báyìí wípé kúl, Abubakar máa wí báyìí o, ẹ̀yin náà máa wí pé Allahumma fatira samawati wal ardi. Ẹ gbọ́, Allahumma fatira samawati wal ardi alimal ghaibi wa shahadati rabba kulli shay'in wa malikahu ashhadu an la ilaha illa anta a'udhu bika min sharri nafsi wa sharri shaytani wa shirkihi. Ẹ gbọ́ mi dáadáa. Ànábì máa sọ fún bàbá Abubakar wípé kúl, Abubakar máa wí tẹ̀lé mi báyìí wípé Allahumma fatira samawati wal ardi alimal ghaibi wash shahada rabba kulli shay'in wa malikahu ashhadu an la ilaha illa anta a'udhu bika min sharri nafsi wa sharri shaytani wa shirkihi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún Abubakar wípé máa wí gbólóhùn yìí iza asbahta wa iza musayta. Ọwọ́ tó wá fi kún pé wa iza ahasta madja'aka. Eléyìí ní wípé máa wí gbólóhùn yìí lówùúrọ̀ bọ́lọ́hùn bá ti jí ọ sáyé, máa wí gbólóhùn yìí ń rọ̀lẹ́ tílẹ̀ bá ti rọ̀ bá ọ láyé, máa wí gbólóhùn yìí tó bá fi ìhà rẹ lébùsùn. Sallallahu alayhi wa sallam. Ẹ bá ń sàṣàlátù púpọ̀ fánàbí, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn àdìgárò ojoojúmọ́ nu látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tó bàbá tó dọ́dọ̀ Ibn Mas'ud, Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wa. Wọ́n ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ilẹ̀ bá rọ̀, ó jẹ́ nìkan tí máa ń wí gbólóhùn tí ń bọ̀ wáyìí. Yóò ní amsayna wa amsa almulku lillahi walhamdulillahi la ilaha illallahu wahdahu la sharika lahu. Wọ́n láwọn tó wá rí nínú ẹgbàá wa mi wípé ó wá fi kún pé lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadhihi al-layla wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri ma fi hadhihi al-layla wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min azabin fin nari wa azabin fil qabri. Wa iza asbaha, tílẹ̀ bá wọn bẹ̀lẹ́ yìí, èyí tí mo wí títí lọ délẹ̀ yìí nígbà tí ilẹ̀ bá rọ̀, Ànábì Muhammad máa ṣàdúrà nì. Ẹ̀tún bá ń gbọ́ àárín ní lẹ́ẹ̀kan sí Ibn Mas'ud Ọlọ́run bá wa yọ́nú sí òun ló gba ọ̀rọ̀ yìí wá o. Oníṣẹ́ lámọ́ máa jẹ́ nìkan nígbà ilẹ̀ bá rọ̀ bàláyé yóò ní amsayna wa amsa al-mulku lillahi walhamdulillah la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadhihi al-layla wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri ma fi hadhihi al-layla wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min azabin fin nari wa azabin fil qabri. Yóò wí bẹ́ẹ̀ nírọ̀lẹ́. Tó bá já sí wípé òwúrọ̀ ni, yóò ní asbahana wa asbaha al-mulku lillah, bí ó ti wí náà nù ni sallallahu alayhi wa sallam. Tó ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, àwa náà láǹfààní ká gbìyànjú, nítorí wípé ẹ̀rí tó wúrọ̀ nì tó bá wí wípé asbahana wa asbaha al-mulku lillahi, yóò ní Alhamdulillah la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Yóò wá tọrọ oore tí ń bẹ nú ojúmọ́ náà, yóò sì wá sọ níbi aburú rẹ̀. Lára rẹ̀ ní asbahana wa asbahal mulku lillahi rabbil alamin. Allahumma inni as'aluka khayra hadha al-yawmi fatahahu wa nasrahu wa nurahu wa barakatahu wa hudahu wa na'udhu bika aw wa a'udhu bika, tó bá ṣe pé wọ́n nìkan ni, wa a'udhu bika min sharri ma fihi wa sharri ma ba'da. Tá a bá fẹ́ wí lálápapọ̀ ní Allahumma inna nas'aluka, àwọn ní jámùnú táwọn olóyìnbó pè ní plural. Àmọ́ ní wọ́n nìkan, inni as'aluka khayra ma fi hadha al-yawmi fatahahu wa nasrahu wa nurahu wa barakatahu wa hudahu wa a'udhu bika min sharri ma fihi wa sharri ma ba'dahu. Ẹ dákun, ẹ Yorùbá ní Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ ká mọ gbogbo ń tàn wí fún ara wa yìí. Tá lè mi tẹ́mi ọmọ ẹ̀kọ́ yín lélẹ́yìí tí ibà sàní Muhammad tọ́lọ́hún fi sẹ́ná tó fi mọ̀ wá. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ ká wà náà ká ṣe kí ni, ká gbìyànjú ká máa mú àwọn àdìkárì yìí, ká máa mú wá, ká má fojú kéré ẹ̀, ká má fojú kọ jẹ́ nǹkan wò ó. Tọ̀ nínú àwọn àdìkárì èyí tí ó tún yẹ kí gbogbo wa ká gbìyànjú ká mọ̀, Ànábì Muhammad bùn wa ládìkárì kan, aya al-Qur'ani ni, ó ní a máa wí méje rẹ̀. Ẹ láǹfààní kẹ́ wí lówùrọ̀, ẹ láǹfààní kẹ́ wí lásàlẹ̀. Kí ni gbólóhùn náà? Tẹ́ ẹ bá ti mọ laqad ja'akum ẹ mà á. Òun náà ní hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Ètò ọlọgbẹ́ kìíní kan sábẹ́ ìrọ̀rí nì kò lè gbà ọ́ lẹ̀ o. Ọ̀gbọ́ kìíní kan tó gbé sábẹ́ ìrọ̀rí, tó gbé sábẹ́ ibùsùn rẹ, tó fi ń sùn, tó ń sùn lé lórí nì, wọn ò fẹ́ mọ ta ló ṣe é fún ọ. Kìíní nì ò lè gbà ọ́ lẹ̀, kò lè tú ọ lẹ̀. Àfi kó o fara ti Ọlọ́run, kó o gbé àlámàrí rẹ lẹ̀ fún Ọlọ́run, gbé àlámàrí rẹ lẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́, òun ló dá ọ, òun ló mú ọ wá láti bí àìsí. Èmi náà ń bẹ bẹ́ẹ̀, òun ló ní á máa bẹ, ó ti ṣètò pé á padà kó ń bẹ́ẹ̀ tí ò sí ń tá a ṣe sí. Afẹ́ akọ sẹ́yìn tó ń fi sẹ́sẹ̀ nì ní ọjà ọpẹ́ láyé ni à ń ṣera wa dáàmà. Bàbá kan kú nílùú kan, wọ́n pè mí, àwọn ọmọ òkú ní lọ́wọ́ pè mí, mo wá débẹ̀. Àfà ìyá mi, bàbá mi tẹ́ ń wò mí, ẹ̀yin ọ̀gá mi sẹ́mi pé ọmọ kí ó lè mi, Ọlọ́run jẹ́ mi náà ó dà fà kí n tó kò láyé o. Ọlọ́run jẹ́ ń dàgbà tó kò ń bẹ́ẹ̀ nítorí ń padà lọ, mo fẹ́ mọ́kọ̀ jọ́kàn bọ̀ tí ń sọ fáyé yìí bó dìgbà kò sí ní tẹ́ ẹ̀ lè ṣe sí ẹ̀ lè gbà mí lẹ̀ ǹjọ́ kú bá dé. Nígbà mo wá débẹ̀, mo wá débi òkú bàbá wọn, mo wá rí òkà lẹ́sẹ̀ bàbá yẹn, ibi ọmọ aka ẹsẹ̀ kékeré nì tẹsẹ̀ nì, mo bá òkà ń bẹ̀. Mo bi àwọn ọmọ náà, mo lè mi lò ká ń ṣe lẹ́sẹ̀ bàbá yín. À wọ́n ní bàbá sọ fáwọn pé tó ka ní bá ti ń bẹ lẹ́sẹ̀ àwọn, ikú ò lè pa àwọn. Mo ní kí ló wá ṣe wọ́n tẹ́ fi wá pè mí nísìnyí, kọ́ yá fún yín nísìnyí ní wàrà ń ṣe lójú mi báyìí, ẹ yọ ọ̀ká ní kó lẹ́sẹ̀ bàbá yín. Wọ́n yọ òkà náà. Mo ní ṣe bí bàbá yín kú lẹ́ fi pè mí, kí ló wá tún wá fún yín ní ìṣọ́ránsì pé òkà tó wà lẹ́sẹ̀ wọn, ẹ wọ́n sọ pé bíbá ń bẹ́ẹ̀ àwọn ò ní kú, wọ́n kú kọ́ lẹ́ fi pè mí ni. Ẹ̀rí nǹkan. Ìwọ náà fi àdó kan so oṣó rọ̀ sínú ilé rẹ ní sọ pé bí ọba ti kanlẹ̀ ò ní kú, níjọ́ ọba kanlẹ̀ ló kú. Sọ̀rọ̀ tí ijó ní tí wọ́n bá ọjà tó di gidigidi nínú ilé náà, wọ́n kọlà àdó ni àdó náà jálulẹ̀ o, ó kù láyé dìsín o, kò lè mọ̀ pé ẹ̀rọ ní mbẹ̀mbẹ̀ àbí ọ̀sán kù láyé dìsín ọmọ ara rẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀jẹ̀ akó mbẹ̀ gbogbo òun so òun dè mọ́dì, òun dè gbàdí. Bàbá ìmáàmù wọn lẹ́yìn náà tún ẹ̀yìn náà ń di kíní kan sí di.
Ẹ sì ń fi wá kírun àbí? Ìgbàgbọ́ yín kò sí lọ́dọ̀ Ọlọ́run àbí? Lára oúnjẹ àbí ìgbàdí yẹn ló wà, lára àfúnpá yẹn ló wà, lára òkà yẹn ló wà àbí? Ọwọ́ àwọn ọ̀gá yìí náà nísìn, àwọn èèyàn ti ń dọ́gbọ́n sí o. Irú ìtọ́wà lọ́wọ́ mi yìí nísìn, àwọn èèyàn lọ, wọ́n lọ sàṣírí kẹsí, wọ́n lọ ṣe kíní kẹsí abẹ́ẹ̀rí. Wọn ní bàbá ti ń bẹ lọ́wọ́ tàwọn kọ́ńtrasì náà ni, tèmi ò rí bẹ́ẹ̀ o. Kọ́dà ọmọ géwù kan tí máa ń ta òòka, òun ló bùn mí. Ó ní sáà wù mí kí n bùn yín lóòka yìí, ó sì yọ nínú kíní tí wọ́n máa ń kó sí nì nínú ṣọ́ọ̀bù rẹ̀ lọ́ba gbélé lọ, ó ní ẹ wọ́, mo sì wọlé kan náà, mo ní tọ́. Allahumma inni as'aluka khayraha wa khayra ma jabalta alayhi wa a'udhu bika min sharriha wa sharri ma jabalta alayhi. Mo ṣàdúrà ní sí, mo ti bọ́wọ́. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọ̀dọ̀wọ́ tèmi, ọ̀dọ̀wọ́ tẹ̀yìn náà. Lórígun Adhkar Nabawi èyí tí à ń bára wa sọ, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Ẹ rí gbogbo àwọn kinní yìí, àǹfààní tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa pọ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú ọ̀rọ̀ kan. Ànábì Muhammad wà ń jókòó pẹ̀lú àwọn sọ̀hábà ńjọ́ kan. Ó wà ń jókòó pẹ̀lú àwọn sọ̀hábà níbo? Fil masjid, nínú masalasi ẹ̀. Ń fún wọn dánilẹ́kọ̀ọ́, wọ́n sọ̀rọ̀, ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Làwọn èèyàn mẹ́ta kan bá kọjá. Nígbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta kọjá, àwọn méjì yà wọnú mọ́sálásí. Ẹnì kẹta wọn òun lọ ń tiẹ̀. Nígbà wọn wọnú mọ́sálásí, ẹnìkan lọ jòkó níbi tó yá sí pé yóò máa láǹfààní kó máa wó ń sẹ́ńlá Muhammad báyìí. Ẹnìkan òun rọra lọ sẹ́yìn, ó lọ fìkàlẹ̀ sí lẹ́yìn àwọn jàmáà tí wọ́n wà ń jòkó nì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam orí wọn. Ànábì wa ń sọ báyìí fún àwọn sọ̀hábà, gbogbo àwọn jàmáà nì. Ànábì ní ẹ jẹ́ n sọ fún yín nípa àwọn ẹnìkan. Mẹ́ta ni wọ́n o, mẹ́ta ni wọ́n. Ṣùgbọ́n àwọn méjì wọ́n ṣoríire, ẹnì kẹta wọn ó fi ìkánjú àti àìká nkẹ́kún ó fi pàdé tiẹ̀ náà. Ó lẹ́ni alákọ̀ọ́kọ́, ó wò pé àwọn tó jòkó yìí tọ́lọ́run náà ni wọ́n jòkó tì, ẹ jẹ́ n jòkó pẹ̀lú wọn. Ó jòkó pẹ̀lú wọn. Ẹni ẹlẹ́ẹ̀kejì òun náà lọ jòkó sẹ́yìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹni alákọ̀ọ́kọ́ nì kí ló ṣe? Ó darí ọ̀rọ̀ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Fa awa ila Allahi fa awahu Allahu ilayhi. Ọlọ́run fún ara rẹ̀ náà ó fira rẹ̀ fún. Ẹni ẹlẹ́ẹ̀kejì òun tijú Ọlọ́run, Ọlọ́run náà tijú tiẹ̀ náà. Àsọ yẹ ká máa tijú Ọlọ́run. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, oríire ń bẹ ń bi kí o jòkó kó ṣe àdìkár. Bẹ́ẹ̀ ni àwọn àdìkár tí ń bẹ lẹ́yìn irun ń bẹ o, ní tó padà mú wa wá ní orí rẹ̀ lọ́jọ́ iwájú tá a bá tún pàdé pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n ní àyín ni wọ́n ti sẹ́ni dédé síbí lọ́jọ́ tòní, á tún máa láǹfààní àti tún pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Gba eléyìí, wọ́n tó ń wá ìṣẹ́gun ọ̀tá káàkiri nì. Gba eléyìí kọ́ máa fi ṣàdúrà pé Allahumma munzilal kitabi sari'al hisabi ihzimil ahzaba Allahumma ihzimhum wazalzilhum. Ó wọ pé wazalzilhum. Ọmọ ìyá mi, bóyá pẹ̀lú ògo títọ́ lọ́hùn, tẹ́ ẹ bá ti lọ sórí YouTube Sunna TV Yorùbá, ẹ bá gbogbo tá à ń wí, ẹ bá wà pàdé ńbẹ̀. Gbogbo èyí tó bá wù yín bẹ̀ láti tẹ̀, ẹ máa tẹ̀ bí iznillahi ta'ala. Ọlọ́run má ṣe yìí láwìí mà, má ṣe lágbọ̀mọ̀ fún ẹ̀yin náà. Mo tún bẹ́ lọ́hùn fún àwọn àlùfáà wa tí wọ́n ń darí ètò yìí. Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Gbogbo àwọn afáwà tí ń gba agbọ́n ní iléeṣẹ́ yìí kọjá, Ọlọ́run má fi nǹkan sí yín. Ọlọ́run jẹ́ pẹ́ wájú ló dáadáa, káwa náà pẹ́ lẹ́yìn yín. Àwọn ọmọ bàbá wa Alhaji Sheikh Saka Àríkọ́ṣe Super nílùú Àjàṣẹ́ tí wọ́n ṣe agbátẹrù ojúlẹ̀ṣẹ́ yìí, ètò táwọn ètò yìí fi ń wáyé, Ọlọ́run má pè yín pa, Ọlọ́run má pè wọ́n rán yín sẹ́. Àlékún kí àti gẹ̀ fáwọn bàbá, àlékún kí àti gẹ̀ fún àwọn ìyá tí wọ́n ti lọ, àwọn tó kù Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin amójú ẹ̀rọ wa tẹ́ ń tẹ sọ́tún tẹ sósì, àkàndé òní mú yín lọ́wọ́ o, àjọ bá mi ó ti lérè ní iwájú Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin ọmọ ẹ̀yà mi, kò ní jù báyìí lọ lọ́jọ́ tòní, á tún máa pàdé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.